Ó tó gẹ́ẹ́, a ò ní í gbà kẹ́ ẹ máa pa ọlọ́pàá tàbí dúnkookò mọ́ wọn, ọ̀gá ọlọ́pàá pátápátá ló sọ bẹ́ẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní má fọkọmi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ́ ọ́. Ó jọ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2023 yìí ní irú ọjọ́ bẹ́ẹ̀ fún ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa tó sì wà nípò adelé, IGP Olùkáyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, pẹ̀lú bó ṣe laago ìkìlọ̀ tó sì fa àwọn oníṣẹ́ ibi, àwọn ọ̀daràn àtàwọn oníwà ìbàjẹ́ láwùjọ létí pé èyí tí wọ́n rí àwọn ọmọọṣẹ́ òun fín tí wọ́n ń fi ìwọ̀sí oríṣiríṣiì lọ̀ wọ́n débi pé wọ́n ń dúnkookò mọ́ wọn, wọ́n sì ń pa wọ́n bí ẹran ti tó gẹ́. Ó lóun ò ní faramọ́ irú àṣà bẹ́ẹ̀ mọ́, ìkookò kò sì ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ láàrin òun àtàwọn tó bá hùwà ìdá bẹ́ẹ̀ sáwọn ọlọ́pàá mọ́. Níbi ìpàdé àpérò olóṣooṣù kan tó wáyé láàrin ọ̀gá ọlọ́pàá pátápátá náà àtàwọn lọ́gàálọ́gàá nídìí ọgbọ́n ọnú níléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ṣe lólú iléeṣẹ́ ọlọ́pàá làbújá lọ́jọ́ túsídẹ̀ẹ́ ọ̀hún ní Ẹgbẹ́tókun ti sọ̀rọ̀ yìí. Lásìkò tí wọ́n ń ṣe àtúnyẹ̀wò àwọn àṣeyọrí àti ìpèníjà tó ń kojú iléeṣẹ́ ọlọ́pàá àti ipò tí ètò ààbò wà lórílẹ̀‐èdè yìí ní Ẹgbẹ́tókun sọ pé ó ti tó gẹ́ o, gbogbo ẹni tó bá tún ṣàkọlù sí ọlọ́pàá tàbí ṣekú pa ọlọ́pàá kan yóò gba ẹ̀san irú àkọlù bẹ́ẹ̀ padà ní ọwọ́ líle la ó sì fi mú onítọ̀hún lábẹ́ òfin bó ti wù kó rí. Ṣíṣàkọlù sí agbófinró lẹ́nu iṣẹ́ rẹ̀ kò yàtọ̀ sí ṣíṣàkọlù sí ìjọba orílẹ̀-èdè kan, torí ẹni bá lu ẹrú ọba, ọba fúnra rẹ̀ ní tọ̀hún lù. Mo tún tún sọ báyìí pé ó ti tó gẹ́. Mo fẹ́ kí ìkìlọ̀ pàtàkì yìí ṣe kedere kí àwọn aṣebi, àwọn ọ̀daràn, àwọn ọ̀bàyéjẹ́ ní Nàìjíríà sì mọ̀ pé gbogbo ìwà burúkú wọn lòdì sí Nàìjíríà, lòdì sí àwọn èèyàn inú rẹ̀ àti lòdì sáwọn agbófinró kò ní lọ láì jìyà. Kò sí ohunkóhun tó wà ní ìkápá wa láti ṣe tá ò ní ṣe láti wa egbò dẹ́kun fáwọn tí wọn ò nífẹ̀ẹ́ àlàáfíà àti ìrọ̀rùn nílẹ̀ wa. Ojúṣe wa ni láti jẹ́ kílùú wà lálàáfíà àti ààbò. Gbogbo àwọn tó bá sì mórí pamọ́ tí wọ́n ń gbé inú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀, a máa wá wọn kàn, a sì máa fi wọ́n jófin, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.